Àṣírí ìdí tí gbajúmọ̀ òṣèré Nollywood Yomi Fabiyi fi gbé ọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà lérí rèé o. Àṣírí náà ti tú síta o. Bẹ́ẹ̀ ni, nínú fọ́nrán yìí lẹ ti máa gbọ́ ohun tí Yomi Fabiyi sọ nígbà tí àgbà sọ̀rọ̀sọ̀rọ̀ Kọ́lá Olóòtú nínú ìfọ̀rọ̀wérọ̀ kan ti béèrè iye tí Yomi Fabiyi gbà lọ́wọ́ Bàbá Ìjẹ̀ṣà fún case sexual assault ẹ̀ tó ń lọ lọ́wọ́lọ́wọ́ ẹ̀, tó fi di pé Yomi Fabiyi gba case náà bí ìgbà téèyàn bá gbàgbá ọtí, tó fi gbé lérí débi pé kò jáwọ́ lórí ẹ̀. Ṣé ẹ rántí pé Yomi Fabiyi tó ṣẹ̀ṣẹ̀ sílé ẹ̀ táwọn kan pè ní bíi ₦200 million, ilé alára kan tó ṣí lọ́jọ́ ìbí ẹ̀ ní May 1st náà ló jẹ́ ọ̀kan gbòógì nínú àwọn tó gbé ọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà rù nígbà tí Princess ké gbàǹjarè lọ́jọ́sí pẹ̀lú fọ́nrán kan tó fi hàn níbi tí wọ́n ti rí Bàbá Ìjẹ̀ṣà pẹ̀lú ọ̀dọ́bìnrin kan. Bó tiẹ̀ jẹ́ pé Yomi Fabiyi ó tú àwọn àṣírí kan nípa ọjọ́ orí ọmọ náà, ó sọ̀rọ̀ lórí ẹ̀ o. Ẹ̀rí nǹkan kì í ṣẹ̀ṣẹ̀ ràgó lórí ọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà àti ibi tí Yomi Fabiyi bọ́rọ̀ náà dé. Ẹ gbọ́ àwọn àlàyé kan tí Yomi Fabiyi ṣe lórí ọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà, gbogbo ìgbésẹ̀ tí wọ́n ń gbé láti rí i pé gbogbo ẹ̀ dán mọ́rán àti ìdí pàtàkì tí ò fi jáwọ́ lórí ọ̀rọ̀ náà títí di bá a ṣe ń wí yìí. Welcome to crossblogX TV. Remember to like, share and follow us.
Èló ló gbà lọ Bàbá Ìjẹ̀ṣà?
Ṣé Bàbá Ìjẹ̀ṣà lówó tó lè fẹ́ bèrè? Àfi tí mi bá tún máa fún lówó.
Ntọ́jẹ́ ń wí bẹ́ẹ̀ ni pé ọgbọ́rọ̀ èrò pọ̀. Níbo lẹ bọ́rọ̀ Bàbá Ìjẹ̀ṣà dé báyìí?
Ẹ ọpẹ́ ní fọlọ́run pé appeal tá à ń ṣe lọ àti wà lẹ́nu láti bí ọdún kan tá à ń ṣe pẹ̀lú ìjọba Èkó, látàrí pé ẹ mọ̀ pé gbogbo ẹjọ́ tí wọ́n dá, kò sí ẹ̀rí pé Bàbá Ìjẹ̀ṣà bọ́mọ sùn. Wọ́n ní kò jẹ̀bi yẹn. Ìdí tí wọ́n ṣe rán lọ sí ẹ̀wọ̀n gbére nìyẹn tí ìjọba Èkó ń béèrè fún. Àmọ́ èyí tá à ń jà lórí ẹ̀ òun ni pé ẹni is guilty of sexual assault of a minor. Àmọ́ gbogbo ẹ̀rí ló wà nílé ẹjọ́ pé wọ́n pè wá kó wá ṣe fíìmù ni. Ọmọ tó pè náà ó jẹ́wọ́ nu kóòtù pé fíìmù lọ sọ fóun pé kóun bá Bàbá Ìjẹ̀ṣà ṣe.
Actress ni.
Kò ń ṣe actress, skit ni wọ́n pe Bàbá Ìjẹ̀ṣà ni Princess pè. Gbogbo ẹ̀rí tó dẹ̀ fi pè wá fi ṣe fíìmù wà ń bẹ̀. Then n tí ó dẹ̀ tún ṣe mí kàyéfì tèmi tiẹ̀ ń tẹ̀sán mọ́, nítorí yẹn ọwọ́ appeal nìyẹn wà. Òun ni pé kí ló dé tí wọ́n bò ẹni tí ó bá ọmọ yẹn sùn tán rí àtọ̀ ẹ̀ lára ẹ̀? Kí ló dé tán ní kẹ́ni yẹn máa rìn lọ free? Nítorí wọ́n jọ mú wọn papọ̀ ni. Ọlọ́pàá ṣe iṣẹ́ wọn bí iṣẹ́. Wọ́n dẹ̀ ní ìwọ arákùnrin Dàmọ́lá Adékọ́lá ni ọmọ ife ẹ̀sùn kọ̀ pé àtọ̀tọ̀ bá lára àwọn yìí o, kò ń ṣe ti Bàbá Ìjẹ̀ṣà o. Bàbá Ìjẹ̀ṣà ò bóun sùn, ṣùgbọ́n àwọn tó ń bóun sùn ní bọ̀dá Dàmọ́lá, ìyẹn Dàmọ́lá Adékọ́lá.
Àwọn náà ni
Ẹ má dàkọ.
Ẹ máa dárúkọ, kò ń ṣe nǹkan tó bò àti security ilé wọn tó ń jẹ́ Òkèlè.
Yomi bí Bàbá Ìjẹ̀ṣà ṣe lọ yìí o.
Àwọn méjèèjì yẹn rìn láyọ̀ àtàláfíà. So gbogbo yẹn lèmi ń bá ẹ láti rí pọ́n gbé àwọn ẹni yẹn wá, torí kí ni ìdí tẹ́ni yẹn ò ṣe wà nílé ẹjọ́? Torí pé kò ń ṣe pọ́n fẹ̀sùn kàn nìkan, òun náà jẹ́wọ́, ọlọ́pàá gbé, wọ́n dé arrest ẹ̀. So in the same case, same victim, same, why tẹ́ni yẹn ṣe ń rìn free? Ọjọ́ orí ọmọ yẹn ò kì í ṣe 14 tí wọ́n pè, àgbàlagbà ni.
Ọmọ ọdún mélòó ni?
Wọ́n pè 14, ṣùgbọ́n tó fi ṣe gbogbo ẹjọ́ yẹn, ordinary birth certificate wọn mú wá láti prove ọjọ́ orí ẹ̀. Ìyá ọmọ yẹn dẹ̀ ń wá kóòtù léraléra, kò hàn mú síta. Lábẹ́ òfin, tá a bá rí birth certificate, ẹni tó bí ọmọ gangan tàbí àgbàlagbà tó wà bẹ́ẹ̀ gbọ́dọ̀ jẹ́rìí. Tá a bá rí yẹn, kó ṣe test. A rí birth certificate, ìyá ọmọ wà bẹ́ẹ̀, wọn tí síta kó wá jẹ́rìí, wọn ṣe medical. Gbogbo yẹn is part of those things tí à ń fà lọ pẹ̀lú appeal. Wọ́n dẹ̀ ti ṣe gbogbo appeal tán, ìdájọ́ là ń dúró dè báyìí. Kọ́ bá dà yẹn pé yàn ń ṣáájú ẹlẹ́ẹ̀dẹ́pẹ̀ẹ́dẹ́, ọwọ́ judiciary nìyẹn wà.
Èló ló gbà lọ Bàbá Ìjẹ̀ṣà?
Ṣé Bàbá Ìjẹ̀ṣà lówó tó lè fẹ́ bèrè? Àfi tí mi bá tún máa fún lówó.
Ntọ́jẹ́ ń wí bẹ́ẹ̀ ni pé ọgbọ́rọ̀ èrò pọ̀.
Ẹ mọ̀ pé ilé ayé yìí, ọ̀nà ilé la ti ń kẹ̀ṣọ́ ròde. Lákọ̀ọ́kọ́ náà, máa sọ pé èèyàn ò gbọ́dọ̀ fọwọ́ kan ọmọ kékeré, àmọ́ the debt we owe every child is protection. Ohun tó bá ti mú wọ ìyá gangan, torí pé bóyá àánú ń bí ẹ, o fẹ́ bà tọkùnrin kan jẹ́ mọ́nẹ́, gbogbo nǹkan kí nǹkan tẹ bá fẹ́ ṣe pẹ̀lú ọkùnrin, ẹ má involve ọmọdé. Tí ibi tẹ bá involve ọmọdé, tí irú àwa bá wà ń bẹ́ẹ̀, a máa sọ̀rọ̀. Ọlọ́pàá tó bá dán wò, tẹ́mi ò bá súnra mi wájú police station yẹn, àfi tọ́lọ́pàá yẹn bá padà rí ẹ̀wọ̀n yìí, ẹ gbọ́dọ̀ fi ọmọ kékeré dẹ̀yàn, ẹ gbọ́dọ̀ kó sọmọ kékeré pé gbé ara ẹ sílẹ̀, mo fẹ́ kọ́ bá ẹ sùn kí n lè rí ẹ̀rí. Débi pé ìwọ Princess wa lọ ń fi kámẹ́rà sí bí kan, it's child pornography. Kò sẹ́ni náà lábẹ́ òfin, adájọ́ ni o, ọlọ́pàá ni o, òbí ni o, tó máa náà dídí ìfẹ́ record bó ṣe ń bá ọmọ kékeré ní àjọṣepọ̀, bóyá ń kiss, ó gbọ́dọ̀ dánwò.
Ẹranko gan ò ní fi ọmọ ẹ̀ dẹ ikú àbí kó fi dẹ jàǹbá. So gbogbo yẹn la dẹ̀ sí sọ fún wọn. Ìdí tèmi ṣe ń tẹ̀sán wọn ni kò ṣe torí pé Bàbá Ìjẹ̀ṣà nìkan. Bóyá wọ́n fẹ́ fìyà jẹ ni o, bóyá ó ṣẹ̀yàn kan ni o, wàhálà tí akọ́jọ máa rán yẹn. Tó bá jẹ́ pé wà ní òfin wa, tó bá ti ṣẹ̀yàn kan, mo lè dẹ páńpẹ́ fún ẹ kí dẹ̀ gbé lọ bá òfin pé ó yẹ òfin, mo ti dẹ páńpẹ́ fún ọ, yẹ bá mi fìyà jẹ. Ibi tó wà ní òfin, ibi tó wà kọ́ máa lò ó, kájọ máa wúra wa. Àmọ́ ibi tó ti involve ọmọdé, we must fight for it, because tá a bá ti yanjú ẹ̀, a lè tẹ̀síwájú. Tẹ́ bá wo dáadáa sí, ọmọ ọdún 12, 13 ló fi ń ṣọmọ ọ̀dọ̀. Wọ́n máa fi ọmọ kékeré máa tọ́jú ọmọ kékeré. Ẹlòmíràn fọmọ ọdún 13 máa fi máa tọ́jú àwọn òbí ẹ̀. Ègún àwọn tí yóò jẹ́ sí kí Nàìjíríà tẹ̀síwájú nìyẹn. Òun ni gbogbo òṣòro tá à ń là kọjá. Kò ń ṣe olóṣèlú ni problem wa.
Drop your comment. Remember to like, share and follow us. Thanks for watching.